Ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ kú rọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́ ńlẹ̀ yìí. Mo kí oyún inú, mo kí àṣẹ ìdí, ọmọdé eléyìí mo kí yín, àgbàlagbà eléyìí mo kí yín. Mo kí ẹ̀yin ìyálọ́jà, mo kí babalájé o. Ẹ̀yin àgbẹ̀, àbùkù tẹ́tẹ́rẹ́rẹ́, àròyé lẹ́rù, ẹ̀nírà rókú. Gbogbo ẹ̀yin òbí ẹ súnmọ́ bí. Pàápàá jùlọ ẹ̀yin obìnrin tó jẹ́ abiyamọ. Torí pé ìyá lọ́kàngùn sọmọ yàtọ̀ sí ìyá burúkú. Ìyá ọmọ òun ló súnmọ́ ọmọ púpọ̀ jù. Àwọn bàbá tó súnmọ́ ọmọ náà pọ̀, pàápàá jùlọ àwọn bàbá tó bá mọ̀ tó jẹ́ bàbá ọgbọ́n. Àwọn àgbà àtijọ́, pàápàá jùlọ bóyá bàbá náà ń jáwé ni àbí ń wagbò, ó sì lè má jáwé, ó lè má wagbò, tí ó jẹ́ bàbá tó yẹ pé kì í fa àwọn ọmọ ṣeré nígbà kan. Tó jẹ́ pé ó ti fara ti àwọn àgbàlagbà àtijọ́, ó ti kọ́gbọ́n bẹ̀. Irú àwọn bàbá báyìí, àwọn ọmọ wọn kì í rárìn sọnù. Àgbà míì náà ń bẹ ń yíwọ́ kó kò rí táwọn ọmọ rẹ̀ ro, táwọn ọmọ rẹ̀ sì ń tàràkà nú ayé. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, àwọn ọmọ yín ò ní tàràkà o. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá bá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n máa sọ yìí pé wọ́n lẹ́lẹ́gbẹ́ lòun, wọ́n ní oníkìíní kan lòun, àwọn ẹgbẹ́ òun ò rí wọn. Kí ló dé tí à ń jẹun táwọn ẹgbẹ́ òun ọ̀wá ràn wọ́n lọ́wọ́? Kí ló dé tó wọn ọ̀rá àwọn ẹgbẹ́ òun lójúkorojú? Ibi tá à ń lọ ládé yìí. Gbogbo ẹ̀dá ènìyàn láyé òun ní ẹlẹ́gbẹ́. Gẹ́gẹ́ bíi pé ẹ̀jẹ̀ tí gbogbo wa ń lò sẹ́mọ̀ pé ọ̀jọ́ra wọn. Ọba délé dòkítọ́rù, tó bá bí dókítọ̀ wọn sọ fún ọ. Wọ́n ti sọ pé group A, wọ́n máa pé group B, group 0, AC, kìíní kankan kan wọ́n ka gbogbo ẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ náà nìrìn àjò àwọn ọmọ ẹ̀dá ènìyàn ṣe rí lóníranran. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ fẹnu mẹ́nu, kẹ́ fètèmétè, kẹ́ wá sẹ́nu yín kẹ́mú. Á dára wa lẹ́kọ̀ọ́ bí ìṣẹ́jú 5 kéńbéré. A máa wá tẹ̀sí ní ọjọ́ iwájú, a máa tẹ̀síwájú lórí ẹ̀. Ọ̀nà tá a fi dára ẹni mọ̀, òun ló rọrùn jù. Kò dìgbà tó bá délé aláwo, kò dìgbà tó bá délé wòlíì àbílẹ̀ aláàfáà kó tó dá ara rẹ mọ̀. Láàmú ìgbà ni mo ti sọ fún wa, fíṣàn wà, ṣùgbọ́n agbára ìṣẹ̀dá ju fíṣàn lọ. Agbára ìṣẹ̀dá ó ju fíṣàn lọ. Ṣé ń gbọ́? Gbogbo ẹ̀dá ènìyàn ló ní àkàbà tó gùn wá sáyé. Kò sẹ́dá tó wáyé lásán. Kálukú ló ní àkàbà tó gùn wá sáyé tá à ń pè ní pé ìṣẹ̀dá tí kálukú mú wáyé. Gbogbo wa ni. Tó báwo la ṣe wá lè dára wa mọ̀ tó fi mọ̀ báyà irú àwọn ẹgbẹ́ tó jẹ́ gan, bó ló ṣe lè máa kọ̀ǹtú ara rẹ, bàbí báwo ni o ṣe lè máa rí àánú gbà látàrí agbára ìṣẹ̀dá tí tó ń lò. Ọ̀yà bàbá mi wá. Ẹ wá nǹkan fìdílé o tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ wá ìjẹmọ́ra kẹ́ fi jókòó.
Ibi gbogbo lọ́nà ládé kojú o. Ibi gbogbo lọ́nà. Ìdí mọ́mi. Ibi gbogbo lọ́nà. Ẹ̀wù tí mọ̀dé o. Ibi gbogbo lọ́nà. Ọ̀làdé kojú dé o. Ibi gbogbo lọ́nà. Ọ̀dẹ ní mọ̀dé o. Ibi gbogbo lọ́nà. Àfẹ́kù sọ̀lá. Àfẹ́lógún sọ̀rọ̀ ọmọ o. Àbíyamọ bọ̀dá ńlá. Ọlọ́jà sọ̀rọ̀ ọ̀rọ̀ o. Abiyamọ sílẹ̀ bí pé ládé.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin abiyamọ tòótọ́. Ẹ rí i pé ẹ máa ṣàkíyèsí àwọn ọmọ yín láti kékeré. Àwọn ọmọ kan bẹ tó jẹ́ pé ìyá ìwé ni wọ́n. Àwọn ọmọ kan náà sì ń bẹ tó jẹ́ pé akéwèjẹ ni wọ́n. Bóò la ṣe mọ̀ wọ́n? Àwọn wo ní jẹ́ ìyá ìwé, àwọn wo la kéwèjẹ? Láti kékeré ẹ rí i pé ọmọ yín ó jáde ńlé kò jáde ńlé, àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n máa wá wá ni. Wọ́n máa wá béèrè ẹ̀mí àtọmọdé o àtàgbà o. Wọ́n máa wá wá.
Irú ọmọ báyìí kẹ́ ẹ ti mọ̀ wípé akéwèjẹ ni, ìyá ẹgbẹ́ ni. Irú àwọn ọmọ wọ̀nyí, ẹ máa ra nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ máa rà á kalẹ̀. Ṣẹ̀rú àwọn ọmọ tó bá rí báyìí, omi àánú ń bẹ lójú wọn. Àwọn ọmọ tó bá rí báyìí o, ẹ má já wọn tọ́ fún alágbàtọ́ o. Ẹ má jẹ ọmọ yìí ó gbọ́dọ̀ ẹnì kankan, torí tí ẹ bá já ọmọ yìí tọ́ bí ìgbà tẹ fògo rẹ̀ tọrẹ ni. Aláàsìkí làwọn ọmọ bá wọ̀nyí, wọ́n máa kó àrísìkí wọlé ni. Ǹjẹ́ gbọ́, ẹ kàn kìlọ̀ rẹ fún wọn àti àtẹnujẹ, ẹ kìlọ̀ rẹ fún wọn. Irú àwọn ọmọ báyìí ọkàn gbọ́dọ̀ máa jẹ sàárà káàkiri, ìyẹn dúró bẹ́ẹ̀. Mo ti jẹ́ kó yé wa yí pé bóò ló ṣe lè dárú ẹ̀dá tó jẹ́ mọ̀ láì délé aláwo, láì délé ọlọ́pẹ̀. Ẹlòmíín bẹ tó jẹ́ pé ìránṣẹ́ ni, ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan náà. Àwọn kan sì ń bẹ tó jẹ́ pé apàṣẹ ayé ni wọ́n. Àwọn kan bẹ olómi àánú ni wọ́n, tó pé omijé ojú wọn omijé ojú àánú ni. Àwọn kan sì ń bẹ tó jẹ́ pé omi ojú wọn omi ọ̀dájú ni. Bẹ́ẹ̀ ni, omi ọ̀dájú ni wọ́n. Tó bó láti wá mọ̀rú àwọn ọmọ wọ̀nyí. Ẹ rí àwọn kan sì ń bẹ tó jẹ́ pé ìránṣẹ́ igi ajé ni wọ́n. Ilé tí wọ́n bá wọ̀ wọ́n kájé wọbẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Tó báwo láti máa tó ní ṣísẹ̀ntẹ̀lé? Àkọ́kọ́ ń bẹ, ń bẹ lára ọkùnrin, ń sì ń bẹ lára obìnrin. Ẹ rí i pé ọmọ mi ń bẹ, ó ní ẹ̀bùn àlá gan. Ẹ̀bùn àlá ló ní. Ẹ máa wo obìnrin kan, kò lè má làálàá. Tó bá yìí ti láàlá yóò sọ fún ọkọ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni kì í fẹ́ gbọ́rọ̀ tíyàwó ẹ̀ bá sọ. Alọ́ tó ti bẹ̀rẹ̀ o, ìyá àlá tó ti bẹ̀rẹ̀ o. Ohun tí ó sì ṣèwọ ọkùnrin yìí láǹfààní òun nìyàwó yìí ní ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì ní àǹfààní irú nǹkan báyìí, ẹ̀bùn báyìí látòdì ọ̀run wá, ṣùgbọ́n ètí fi ẹ̀bùn náà ti fi tọrẹ láti bí àgbèrè àti bí ìmọ̀ akọ́rẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ tí ò ní túmọ̀ kiri. Ẹlòmíì nírú ẹ̀bùn yìí, ó sì ti fi ẹ̀bùn náà tọrẹ. Ọmọbìnrin kan bẹ, ọjọ́ ẹni tó jẹ́ pé a máa gbàwé, a sì máa ṣàdúrà dáadáa. Sàrà rẹ̀ lójú méjèèjì kò lè má ṣe. Ọkọ rẹ̀ Ọlọ́run gbé lọ́wọ́ sókè. Ọkọ ìwà ajẹni tí máa kọ́rẹ̀ oríṣiríṣi káàkiri, kì í gbọ́ kì í gbà pẹ̀lú ìyàwó rẹ̀. Ìyàwó ìwà lálàyé pé ọkọ òun ń lọ bí ìnáwó kan, ọkọ òun ń lọ bí ìnáwó. Àwọn mẹ́rin wọ́n wà nú ọkọ̀, ṣùgbọ́n ṣàdédé lójijì ọkọ̀ yìí tàkìtì, ọkọ̀ ní ásídẹ́ǹtì, gbogbo èèyàn ń pariwo. Ṣùgbọ́n gbà wọn máa gbàwọn èèyàn jáde ńbẹ̀, wọn ò kú o, wọ́n ti ṣùgbọ́n ṣèṣe ọ̀sọ́kọ̀ òun ńbẹ̀. Isa sunkún sílẹ̀ fi mọ́ ọ̀dà. Wọ́n wá fọ̀rọ̀ yìí lọ àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n, wọn ní kọ́mọ̀ èjé, wọ́n ní sí òsì ìnáwó kan lọ́nà tọkọ rẹ̀ fẹ́ lọ, wọ́n ní kọ́dà òní yìí gan ni ọ lọ, wọ́n ní ọ̀gbọ́dọ̀ jẹ́ ọ lọ, ọ̀gbọ́dọ̀ jẹ́ ọ lọ o. Ohun tí ó ṣẹlẹ̀ ni àwọn nìṣẹ̀dá rẹ̀ ti fi hàn òun. Tó látàárọ̀ lọ́kọ́ ti ń palẹ̀ òde olóde mọ́, bí tí ń lọ ra bàtà, ní ń ra fìlà, ń lọ dúró tí télọ̀ lé télọ̀. Alẹ́ ni wọ́n ò lò òde. Wọ́n gbà sọdé, ó lóun ọ̀ jẹun, ń wo tẹlifíṣàn lọ́wọ́, ó níyàwó òun ọbọ̀n dáná. Ìyàwó dáná, ìyàwó bá lo ètò obìnrin fún. Ìyàwó bá rọra wá nǹkan tí téèyàn fi sùn, ó fi sóúnjẹ. Bọ́kọ bó ti sùn fọ́fọ́n ti fọ́nu, ó sì mú fóònù ọkọ olùpa. Ìgbà tó dalẹ́ tí wọ́n ń ròde, wọ́n pe gbogbo fóònù switch off. Wọ́n pe nọ́mbà ọkọ àbí wọ́n pe nọ́mbà ìyàwó ní àwọn ọ̀rẹ́. Lágbájá ń bo lọkọ rẹ̀ lọ, kódà òun gan pe nọ́mbà rẹ̀ kọ lọ. Ṣe mọ̀ pé ìyàwó lọ́mọrin àjò ọkọ rẹ̀, àwọn ọ̀rẹ́ ọmọ wọ́n ti ń pe gbogbo gbá pe gbogbo àwọn ìyàwó ní ó lóun ó lọ ọ̀dọ̀ ẹnìkan, ṣùgbọ́n àwọn àmọ̀ báyà bẹ́ẹ̀ lọ pẹ́ sí ọ̀dọ̀ àǹtí ẹ̀ lẹ́nu yẹn, òun àmọ̀ báyà bẹ́ẹ̀ lọ lọ. Ẹjọ́ wọn pe àǹtí rẹ̀ ń òun ní da òun náà ní gbè. Ó tún pa àwọn ọ̀rẹ́ padà, ó ní fóònù ẹ̀ ti kú ni, pé ó lóun ẹ máa so òun á bá yín bẹ̀, òun á bá yín bẹ̀. Wọ́n gbéra lálẹ́ níbi ọwọ́ aago 12:30, mọ́tò ní àṣídẹ́ǹtì, ọta òkìtì ni. Ọmọdé yìí ti fi lálàá, ọmọbìnrin bó ṣe fi lálàá bẹ́ẹ̀ náà ni ó rí o. Gbogbo wọn tí wọ́n wà ní ọkọ̀ ni wọ́n ṣèṣe, gbogbo wọn ni wọ́n ṣèṣe. Bí wọ́n ti ń pe fóònù gbogbo àwọn ẹbí kálukú, àwọn tó wá gbọ́ wọ́n pe nọ́mbà ìyàwó. Lágbájá báyìí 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 ṣẹlẹ̀. Ọmọbìnrin yẹn ń dúpẹ́ fọlọ́run ni pé Ọlọ́run ọmọ ṣe é, Ọlọ́run ọmọ ṣe é. Ǹjẹ́ ń bo ní ibi báyìí? Ọ̀sẹ̀ wàá tan fóònù ọkọ̀, ọ̀sẹ̀ tan fóònù ọkọ̀. Ìyàwó bá ọkọ bá dí máa ń pẹ́, irú ohun burúkú lòun sùn yìí, bí táwọn ń lọ, bí táwọn ọmọ ẹ fara ẹ balẹ̀, ẹ fara ẹ balẹ̀, dédé aago 2 òru, ẹ fara ẹ balẹ̀, tọ́sẹ̀lẹ̀ tọ́sẹ̀lẹ̀ sáwọn ọ̀rẹ́ mi. Ó pe nọ́mbà tọmọ wọn, sẹ́yìn ò sí mbẹ́ ni, òun ò sí mbẹ́, òun sùn kíní kankankan. Wọ́n sì wá mọ́tò kan àti ìyàwó rẹ̀ tí wọ́n lọ ní ọsibítù ni wọ́n ti lọ pàdé wọn. Kíkàn wo ìyàwó rẹ̀ báyìí ni pé báwo lòun ti ṣe àsámáwọ̀rí, sámà dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Ha ha, òun ò sí lóògùn wọ́n tá à ń pè lóbìnrin, ìyàwó rẹ̀ ti fi ète hàn. Ẹ rí àwọn ọmọ báyìí, wọ́n máa wà lára àwọn ìyàwó tá a bá ní. Kódà máa wà lára ọkọ téèyàn bá fẹ́, tọkọ rẹ̀ sọ fún ọ pé lágbájá dẹ́ẹ̀dẹ́ẹ́ rẹ̀ dẹ́ẹ̀dẹ́ẹ́ rẹ̀ pẹ̀lú gbogbo ohun tó ń ṣe yìí. Tí obìnrin bẹ́ẹ̀ bá wá kábùkù wá láti tọ́ máa sọ pé ọkọ rẹ̀ sì sọ fún ọ, ìwọ lọ gbọ́. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá kìlọ̀ fún ọkọ rẹ̀ pé ẹ ọkọ mi lágbájá báyìí báyìí báyìí, á ní kí ni òun tí mo fi ń ka ọ lára, ọ̀fẹ́ kó wọn fẹ́ ìyàwó mi lè ọ ni, òun sì fẹ́ ìyàwó mi torí fàájì ìṣẹ́jú márùn tó fi pa ayé ara rẹ̀ lára. Èèyàn máa nírú ìyàwó bẹ́ẹ̀, má torí pọ̀ jẹ́ wòlíì, má torí pọ̀ jẹ́ àfa, ṣùgbọ́n má torí pọ̀ jẹ́ jágilégbòsó oògùn. Ìyàwó rẹ̀ wá kìlọ̀ fún, tàbọ́mọ rẹ̀ kìlọ̀ fún pé ah, olólùfẹ́ mi, mo rí nǹkan kankan mọ́jú yìí, ẹ kíyèsí bí yìí, má pe tí ìyàwó rẹ̀ báwo, ìwọ ìyàwó má pe tọkọ rẹ̀ báwo, tọ́ bá kọyán rẹ̀ kéré yóò gbé ọ ṣubú. Ìwọ̀n tá a fi rán wọn látòdì ọ̀run ni òjíṣẹ́ lọ́jẹ́. Àwọn ẹ̀ka kan nìyẹn tí ọmọ ẹlẹ́gbẹ́ fi dá rẹ̀ mọ̀ pé ah, agbára tí ẹlẹ́dàá tó gbélé mi lọ́wọ́ látòdì ọ̀run ni. Ṣé wàá rírọ àwọn ọmọ báyìí? Àwọn ọmọ wò, àwọn ọ̀jọ̀gbọ́n a máa ranjú mọ́ wọn jù láti jẹ́ pé kí wọ́n fẹ́ wọn. Ẹni tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n tó wà nígboro, ó lè má ṣiṣẹ́ wòlíì àbí ó lè má ṣiṣẹ́ nǹkan kan. Tó bá rírú ọmọ yìí, tó bá ń bí fúrẹ́ǹdì àbí tó fẹ́, òwò gan mọ̀ yàtọ̀ nú ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni, ọmọ yàtọ̀ nú ayé rẹ̀. Tó bá fẹ́rù ẹ̀ lọ́kùnrin tàbí bá fẹ́rù ẹ̀ lóbìnrin, ọmọ yàtọ̀ nú ayé rẹ̀. Yorùbá ní ìpàkó nípàkó láàrí, ẹni ẹlẹ́ni ní bá ní tẹ́ni. Àwọn ọmọ báyìí sọ wọn láwùjọ o. Wọ́n tó bá jẹ́rú ọmọ báyìí, jìnnà ságbére o. Toríṣiríṣi ọkùnrin bá ń gorí rẹ̀, ẹ̀bùn àmútọ̀runwá rẹ̀ yọ sá lọ, ò sì ní rí mọ́. Ẹ máa bọ́rọ̀ mi bọ̀ wá. Orúkọ mi Lukman náà máa dáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà.
Ọjọ́ àtúntẹ̀tẹ̀ ká olóyà ayò. Olóore lóde kólé o, àlàlóde Àkúrẹ́. Pé kúnlẹ̀ jámọ̀ ẹ̀yà tí wọ́n ṣe ń wọlá oníbù ajé, oníbù ọ̀rọ̀ lóde Òṣogbo. Ọlọ́pàá lódò pa o. Ó máa pa ó pa o. Ẹ bá ń kórè yèyé. Ọlọ́pàá lódò pa o.
Mo kí wa kó kàlẹ̀ lẹ́ẹ̀kan sí. Nínú àwọn ọmọ yìí, àwọn tó bá jẹ́ akájé wọlé nínú wọn, má fojú wò yí pé ó ti bímọ rí o. Má fojú wò yí pé bóyá ó jù ọ lọ. Ṣe rí àwọn tó bá jẹ́ akájé wọlé nínú wọn, ìránṣẹ́ ajé. Ṣe rí èyí tí ọba rẹwà nù wọn, yóò rẹwà tán parí ni. Èyí tí ọba sì búrẹ́wà nù wọn yẹn gan máa sọ pé kí ni ìwọ náà wá débi yìí. Ṣùgbọ́n ajé ni o, ajé ni. Ibi tí góòlù ti ń bọ̀ kọ̀ rọrùn o. Inú àpáta ni góòlù ti ń bọ̀ wá o. Bí góòlù bá sì jáde yọ wọnú ná kó tó di wọn àmúyangàn láwùjọ o. Gold, ẹni tó bá jẹ́ ìránṣẹ́ ajé, ojú wọn a máa rí o, ojú wọn a máa rí. Ilé ọkùnrin tó bá fẹ́ ìránṣẹ́ ajé lóbìnrin, torí ẹ̀ la máa fi sọ fún wa yìí pé tó bá bá obìnrin kan gbé tí àsìkò rí ọ̀dà, fura sí i. Ìgbà míì ń bẹ tó jẹ́ pé o lè ti fẹ́yàwó sílé, bóyá nǹkan ò lọ dáadáa, ìyàwó yẹn wá ń sọ pé wọ́n sì ń sọ pé ìyàwó yìí ẹlẹ́gbẹ́ ọmọ ni, ìwọ náà wọ́n ní ẹlẹ́gbẹ́ ọmọ ni, nǹkan kan. Tọ́rọ̀ bá rí báwọn, location ibi tẹ wà wọn ni ọba ajé yín mu. Tí ẹ bá ṣe ibi tí location ajé yín bá wà, àfikẹ́ kú mẹ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ ibi tí location rẹ̀ tọ́ba ajé yín mu. Ẹ wàá jìnnà sí tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ẹ yè rojú ara yín. Ìwọ tí ó bá jẹ́ pé ìyàwó rẹ̀ bá wá fi ajé rẹ̀ sìn ọ́, lọ́jàmbá rẹ̀ o. Ajé tó bá yẹ kó lò fún ìyàwó rẹ̀ tó bá na fẹ́lòmí, ọ̀jẹ̀ pálábá kúyà. Gbogbo ibi tó bá gbẹ̀mí lé, pàbó ni ó máa já sí. Pàbó òun ni ó máa já sí. Lára àwọn ẹgbẹ́ àmútọ̀run wáyé tọmọ ẹlẹ́gbẹ́ fi dára rẹ̀ mọ̀. Tó bá wà ní ibì kan, ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó ṣẹlẹ̀ wàá ti máa rí láti ojú oorun rẹ̀. Wàá máa rí ní àti ojú oorun rẹ̀. Èèwọ̀ tọ́pọ̀lọpọ̀ ẹlòmíì ń jẹ, òun ni kò jẹ́ kí irú ẹlòmíì ní sùn tó bá jẹ́ ìránṣẹ́ ajé. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ ajé lóbìnrin wọn èyí wọn orí ibùjókòó. Àwọn ẹlẹ́yà máa dàrin àjò wọn láàmú púpọ̀ jù gan-an. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin tó bá jẹ́ ìránṣẹ́ ajé. Àwọn obìnrin àbáwọn ẹlẹ́yà máa dàrin àjò wọn láàmú gan-an. Tó jẹ́ pé wọn ò ní gẹ̀ẹ́tì ìrìn àjò ayé ara wọn. Ṣùgbọ́n kí ló lè fi bọ́m̀bẹ̀? Òun ni sàárà, sàárà ṣíṣe. O sì kó ara rẹ níjànú. Ó ṣọ́ra fún èèwọ̀ ní jíjẹ. Ó ṣọ́ra fún àti máa jẹ èèwọ̀. Jẹ́ gbọ́dọ̀ dáadáa báyìí, ó ṣọ́ra fún àti máa jẹ èèwọ̀. Tó o bá máa jẹ èèwọ̀, ó di dandan ni kí o tètè rí ọ̀nà lọ. Ìwọ tó o bá jẹ́ ìránṣẹ́ ajé, jọmọ fọlọ́wọ́n ọba bẹ̀ ọ́. Irú àwọn wọ̀nyí ni wọ́n máa ń sọ fún yín pé kọ́ máa ṣiṣẹ́ ní abẹ́ èèyàn. Ṣé àgbọ̀n ti sọ̀rọ̀ yìí ní fún wa ní àwọn ibi ètò kan tí bá ń ṣiṣẹ́ lábẹ́ èèyàn kò ní rí ṣe o, gbogbo nǹkan máa dàrú ni. Àwọn èèyàn rò pé bóyá kéèyàn ó sóògùn, òun ní jẹ́ kéèyàn ó dolówó, bá kéèyàn máa ṣoṣo lẹ̀, òun ní jẹ́ kọ́nà èèyàn là kí gbogbo nǹkan àbọ̀ ọ̀bá sí ní location àbí tí nǹkan ó ti dáa fún ọ. Bàbá bo lo sólẹ̀ jù bẹ́ẹ̀ lọ́kọ̀ àfọ̀hún, kò ní ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́. Tó adára fún wa o, kò ní dà lẹ̀ mọ́ wa lọ́wọ́ o. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. A máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí. Báwo ló ṣe lè dá ara rẹ mọ̀? Láì délé aláwo, láì délé ọlọ́pẹ̀, gbogbo ohun tá a fẹ́, Elédùà yóò ṣe fún wa. A ní ráàrin dànù. Nọ́mbà wo lẹ lè fi kàn sí wa? +2348032983298, +2348032983298. Kí àkànṣe nọ́mbà wo lẹ tún lè fi darapọ̀ mọ́ wa? +22954651928, +22954651928. Tó tẹ́ bá lo àwọn nọ́mbà yìí ńkọ́, ẹ fi bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Bákan náà, bóyá fẹ́ darapọ̀ mọ́ gúrùpù wa ni, a ní public group A sì ní private group. Tẹ́ bá fẹ́ wọ private group, owó ni wọ́n fi ń wọnú eléyìí, ṣùgbọ́n public ọ̀fẹ́ ni. Tẹ́ bá wà nínú public, ẹ nílé béèrè béèrè kankan, ṣùgbọ́n tẹ́ bá wà ní private, báyà nípa àlá yín, ẹ láǹfààní àti máa béèrè. Àbáwọn ètò kan tá a ti ṣe, tẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ti ṣe, á ṣàlàyé ẹ̀ fún yín tí ó sì yé yín ní yékéyéké. Ẹ jọ̀ọ́, tẹ́ bá wọnú group o, ẹ má máa send sticker o, tàbí kẹ́ máa send àwọn líǹkì tí ọ̀dà àgbà aláàyè o, àgbà aláàyè ń bẹ̀ o, á dára fún wa o, kò ní dàlú wa lọ́wọ́. Gbogbo ètò wa tó bá wà lọ́wọ́ yín, ẹ máa bá wa pín ọ̀kárí ilé, ọ̀kárí oko, káwọn èèyàn lè jàǹfààní ń bẹ̀. Ire o, ire kàbìtì.
Oyò. Adékojú ẹ̀bọ̀ra sí ń gbénú mi, ìyá àbẹ̀wò jẹ́ alágbó lọ́wọ́. Àgọ́ onílé ṣé káwọlé.